Alọ́ba, òṣì ló ń ṣe, ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe Joseph Alọ́ba, òṣì ló ń ṣe, ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe, ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe Joseph Alọ́ba, òṣì ló ń ṣe, ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe Joseph Alọ́ba. O o o, òun sínwín náà. O o o, òun sínwín náà, ò dẹ̀rọ orí ẹ̀ wò. Òun sínwín náà. Joseph Alọ́ba, o o o, òun sínwín náà. Joseph Alọ́ba, o o o, òun sínwín náà, ò dẹ̀rọ orí ẹ̀ wò. Òun sínwín náà, ò dẹ̀rọ orí ẹ̀ wò. Òun sínwín náà. Joseph Alọ́ba, at this point, níbi tá a dé, Bàbá Jòsí, níbi tí a dé báyìí, ẹ́, èmi ò bẹ̀rù Bukky o. Ọlọ́run gbọ́, mi ìbẹ̀rù Bukky. Ìlú tí mo wà, ó nọ́ba, ó níjòyè, wọn kì í gbé kan fún kan. I'm not scared of Bukky Jesse. That post that she posted this morning that people should call, they should report me, just do me a favour, don't just call, come physically to my apartment. Ẹ̀yin tẹ́ máa ṣí ẹ̀wọ̀n tí Bukky máa rán lọ sẹ́wọ̀n lẹ́ máa pọ̀ jù. Come to my house, ibi tí mò ń gbé. Ẹ lọ wá information, kẹ́ wá síbi tí mò ń gbé gangan. Appear physically, ẹ tó mọ̀ pé Bukky máa ń rán yín ní ẹ̀wọ̀n. Thank God pé ìlú tí mo gbé, tí mo wà, ó ní ọba, ó níjòyè. Joseph Alọ́ba, níbi tí a dé yìí, ẹ níbi tá a dé, ṣó ń gbọ́ yìí? Anything breakable, we are going to break it. Níbi tá a dé yìí, the same blogger tó pe ìyá ìyá ọmọ ẹ ní aṣẹ́wó, the same blogger yẹn ló lọ lò. The same blogger tó pe Àdúrà ló lè, tó náà fẹ́ ju táyà sàdúrà lọ́rùn, the same blogger yẹn ló ń back up, àbí? O tún wá fẹ́ kàn subject Blessing sí dragging. O tún wá lọ mention Blessing lórúkọ lọ́dọ̀ that same blogger pé Blessing wà náà, àwọn tó sọ fún ẹ pé ẹ̀gbọ́n òun sọ fún òun pé ń bá Wùnmí sùn. O tún fẹ́ káwọn èèyàn, wọ́n ti ń drag Àdúrà, wọ́n ti ń drag ìyá Mohbad, wọ́n ń drag Darosha. Jẹ́ kẹ́mi fèsì àbúrò tèmi, àbúrò tèmi at this point, kó lórí dorí ẹ̀ mú. Àbúrò mi àti Liam, ọmọ kan ṣoṣo tọ́mọ ẹ fi sílẹ̀, ó pọ̀ ńlẹ̀ bàjẹ́. Josi lọ ní kí Wùnmí sọ fún nǹkan tó fà tó fi ń fi mí ṣeré ni pé o ò mọ̀ mí tẹ́lẹ̀. Tó bá yẹ pé mi wà nù láìfu ọmọ ẹni, ọmọ ẹ ò ní kúkú tó kú yẹn. Wọn ò ní bully ọmọ ẹ bó ṣe kú yẹn. Ó pọ̀ lẹ̀ mí ní small size lẹ̀ o. Size ọ̀gbá mi, ó bẹ̀rẹ̀ láti medium. Mi tó bá béèrè fún small size, I no get small size. My ọ̀gbá start from medium, large, extra large, XL, XXXL, LL times three times one. Bí ọ̀gbá mi ṣe wà lẹ́nìyẹn. Ní kí Bukky, ní kí Wùnmí sọ fún ẹ, Wùnmí máa sọ fún ẹ. Ó pọ̀ ńlẹ̀ yẹ́yẹ́. Tó bá yẹ pé mi mọ̀ pé wọ́n ń bully ọmọ ẹ, mo ti sọ fún yín pé àgbàlagbà ló tọ́ mi, mi kì í gbọ́ hip hop. Tó bá yẹ pé mi máa ń gbọ́ hip hop ni, wàláì, ọmọ ẹ ò ní kú bó ṣe kú yẹn. Wàláì, wọn ò ní bully ọmọ ẹ bó ṣe bully ọmọ yẹn, because me, I get mouth wey I fit defend your son. Ó kú ojoyà tó kú má kú, àmọ̀nà ọ̀run má lọ. Ó gbélé ayé, wọn ń lu ọmọ ẹ kiri. The same ọmọ tó fèsì bọ́n, tó ní, "Shoot me." Mama, get down. Let me open this for you and go back upstairs. Yeah, go back upstairs. Tó ní, "Shoot me, shoot me." Tó bá yẹ pé ó ti kú ńgbà yẹn, ṣọmọ kẹ́kọ̀ọ́ tí ìbímọ fọ́mọ ẹ̀ ńgbà yẹn, Wùnmí ò bá ọ̀tá, Wùnmí ò bá ti kú ńgbà yẹn, ṣọmọ kọ́mọ ẹ̀gọ́ ò tiẹ̀ ní lọ́mọ láyé. Ká ní bó ṣe máa ń yìn kọ́nà ṣe mistakenly yìnbọn fún Wùnmí ńgbà yẹn, ọmọ ẹ máa kú, kò ní lọ́mọ láyé ni. Bọ́lọ́hún ò kó sọ́lọ́pàá yẹn lọ́kàn kó yìnbọn fún Wùnmí ńgbà yẹn. Ó wá ọmọ kan ṣoṣo tó filẹ̀ fún wa. A sọ pé a ṣe DNA under the constitution.
You have no right. Jẹ́ kó máa yí ẹ. Tó bá ṣe bàlà bulubulu bàlà bulubu bàlà, o ò ní right. Ṣé you dey craze ni? O ò ní right. But torí one thing or the other, tó bá dẹ̀ wù mí ni o, mi èmi kò ní right láti sọ fún pé kó gbọ́mọ ẹ lẹ̀. Ṣé person go come meet me now say make I do my pikin DNA? Ṣé you wan kpai ni? Eh? But tó bá wù mí, Wùmí lè ṣe. O máa ní court order. Wàá kọ́kọ́ ṣe ti Mohbad àti tiẹ̀. Tó bá wá ṣe yẹn tán, àwa ṣe ti Liam àti Mohbad. Tá a bá ṣe yẹn, season film ni o, ó gùn gan, ó gùn gan. Ẹ̀yin ẹ máa ṣe wèrè yín Naija, mi kò dúró ń bí. Gbogbo ọ́fíìsì tó yẹ kí n wọ̀ ni mò ń wọ̀. Ẹ wò pé mo kàn déédéé jáde ni. Kí tó bẹ̀rẹ̀ sí ní jáde, mo ti wọ gbogbo ibi tó yẹ kí n wọ̀. Tán bá dín tán bá tán bá tán, mo tiẹ̀ jẹ́rìí àwọn lawyers Naija. Lọ gba court order yẹn, kán wá deny Liam of his rights, of his constitutional rights, kán gbé lé ẹ lọ́wọ́, kán ní kó lọ ṣe DNA Liam, bóyá sperm ẹ ló di Liam. Olófo, ṣọmọ káyìnlá Ọmọwúrà ti kú ẹ, ó ti kì ẹ kó tó kú. Àyìnlá Ọmọwúrà ti kì ẹ kó tó kú. Olófo, ọmọ ẹ̀yìn Ṣẹ̀fí Àlàwò, kí ló ṣe náà ti bà ẹ jẹ́? Àwọn ọmọ yẹn ló bà ẹ jẹ́ náà. Tó bá kó tó ké bí egbére báyìí, wọ́n ti gbé bisikíìtì lé ẹ lọ́wọ́. Tó bá ti ń rìn báyìí, wọ́n ti gbé sweet lé ẹ lọ́wọ́. Wọ́n wá bà ẹ jẹ́. Dúró gan, ṣé wọ́n gan ló gba Liam? Ó dà pé wọ́n ló gba Liam lábúrò. Àtìgbà tó ti bí Liam báyìí. No, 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 that's enough. You have two gummies already. Mama, that's enough. Go take, what is it called? Go and take chips. No more gummies. Yeah, take chips. Àtìgbà tó ti bí Liam ló ìṣòro ti dé bá ẹ, tó ti bímọ lé ẹ. Ṣé o mọ̀ pé wọ́n ní Wùnmí bímọ lé? Ọmọ tó kéré jù nu family yín ló yẹ kí Wùnmí bímọ lé, bọ́ ìwọ ní Wùnmí bímọ lé. Ó ti mọ̀ pé tó bá ké, ò ní rí sweet gbà mọ́. Tó bá ti ké ẹ̀ẹ́n, ò ní rí bisikíìtì gbà mọ́. Tó bá ké, ò ní ráwọn nǹkan tó yẹ kó o gbà mọ́. Ṣe bó ti mọ̀ bẹ́ẹ̀? So at this point, ṣó ń gbọ́? At this point, ẹ Josie, wàá fẹ́ la. Ó ń pariwo, wọ́n ń fuck Wùnmí, wọ́n ń fuck Wùnmí. Jẹ́ ká sọ iye antibiotics tí Wùnmí lò nínú ilé ọmọ ẹ. Jẹ́ ká sọ iye infection tí Wùnmí treat nínú ilé ọmọ ẹ. Ṣèbá dákẹ́ àsọ̀rọ̀. Antibiotics tó ń lò lọ, tó ń lò bọ̀ nínú ilé ọmọ ẹ, ṣé ká sọ? Infection tó ń treat lọ, treat bọ̀ nínú ilé ọmọ ẹ, ṣé ká bẹ̀rẹ̀ sí ní gbé wọn síta, ká bẹ̀rẹ̀ sí ní sọ? Kò ní dáa fún ẹ, Jòsí. Ṣé o mọ̀ pé ìwọ ló jẹ́ ká débi tá a dé yìí? Àbó mọ̀ pé ìwọ ló jẹ́ ká bára wa níbi tá a dé yìí? Ok. Bukky Jesse, orúkọ tó ní kọ́kọ́ tó ní kọ́ gbé mi síta, ẹ oníkọ́ gbé mi, oníkọ́ pé bíbi tó ń pè. Gbogbo ẹ̀yin tó ní kẹ́ pè pátápátá, tẹ́ bá pè, kò ní dáa fún yín. Tí ẹ bá ti pè, ẹ kò ní dáa fún yín, ẹ ní ṣoríire. Mi ò wá fẹ́ kẹ́ pè lásán o. Come physical, appear in physical, come to my address. Kẹ́ tó mọ̀ pé ẹ máa ṣí ẹ̀wọ̀n. Tẹ́ bá ṣà ti ń bọ̀ o, ẹ pọ̀ wá, èèyàn kan ṣo kó má wá, ẹ pọ̀, ẹ pọ̀, kẹ́ wá. Kẹ́ wá bá mi ládírẹ́sì mi. Ṣóyè yín? Ẹni mò ń obstruct justice, ẹni kìíní kan kìíní kan. Why are you so daft? Why are you people so daft? Ṣé báwọn ìjọba ṣe ń ronú nìyẹn ni? Ṣé bí àwọn ìjọba tí wá ń bí o, ṣé bọ́ ṣe ń ronú nìyẹn? There is a slogan here: if you see something, say something. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, if you see something, you say something. And it's not about that this person is my relative. Ọmọ yẹn jáde, ó sunkún jáde pé tẹ́ bá pa òun, ẹ má pa ọmọ òun. Ẹ sọ pé ó ń ké. The same way bẹ́ẹ̀ ṣe sọ pé ọkọ ẹ̀ ń parọ́ náà lélẹ̀ tọmọ yẹn fi kú. Tó bá yẹ pé mi wà ń bẹ̀ ẹ́, ẹ bí nà ó pọ̀ ńlẹ̀ dáadáa. Instablog Naija, ìwọ tó wà behind the Instablog Naija yẹn, tí aláyé bá ní kó dá fún ẹ, ẹni tó ní ọ̀run ò ní jẹ́ kó dá fún ẹ. Ó máa fọwọ́ ẹ gbé ọmọ sí kó tó kú. Mo gbọ́ pé wọ́n ngbà tí Mohbad ń ké síta, Ó pẹ̀lú ẹni tó publish ẹ̀ pé irọ́ ló ń pa. Mohbad tún fi kọrin nínú lyrics ẹ̀ pé Instablog Naija gan sọ pé òun ń pa irọ́. Instablog Naija, gbogbo oríire tó kù, oríire tó ti ṣe, tó bá jáde láyé, àwọn ọmọ ẹ máa lù ú gbàjọ ni. Oríire tó bá tún wá kù kó ṣe ẹ́, játijàti rédèrèdè ló máa jẹ́ nígbẹ̀yìn ayé ẹ̀. For the fact that ọmọ yẹn pariwo síta, platform ẹ ni pé kó má dá lóhùn, tó manipulate nǹkan tó sọ, tá a fi bára wa níbi tá a bá wa wá yìí. Ó tún wá dé lẹ́yìn, ó tún wá ń ṣorí burúkú ní ear infection. Tó o bá mú family member tó sọ fún ẹ pé ear infection ló pa Mohbad jáde, ó máa ráre kú ni. CEO tó wà behind Instablog Naija, játijàti rédèrèdè ló máa jẹ́ tiẹ̀. Játijàti rédèrèdè ló máa jẹ́ tiẹ̀. Instablog Naija, mi tí jẹ ata, mi tí jẹpo. Tálálẹ́ bá ní kó dá fún ẹ, kò ní jẹ́ ẹni tó lọ́run ò ní jẹ́ kó dá fún ẹ. Òkú ọ̀run á wá nú ẹ̀ ń pàṣán, òkú ọ̀run máa ṣe ṣìkàṣìkà, òkú ọ̀run á ṣe bó ṣe ṣe ń ṣojú. Ńgbà tó ń ké síta on platform ẹ lọ ti sọ pé kó má dá lóhùn. Ó dẹ̀ kọnu lyrics ẹ̀, ó ní Instablog gan sọ pé òun pa irọ́. Òkú ọ̀run máa fìyà jẹ. Àwọn ò sọ pé àṣẹ DNA o, mo tún tún sọ, àsọ pé àṣẹ lọ gba nǹkan tó yẹ kó gbà wá, then a lọ ṣe ibi tó yẹ ká ti ṣe. Àwa àdẹ̀kọ́ la máa sọ result fún yín. Àwọn ìjọba under the law, tó bá ṣe yẹ kán ṣe ṣe wọn á ṣe. Ojú àwa ti every one of you yín. Bukky Jesse, ìyá onírú, Òun wẹ́ ní kúnra ni, òun wẹ́ ní kúnra. Ó fẹ́ kí n support ẹ, mi ì dẹ̀ lè support ẹ. Èmi àti ẹ ò ní conversation rárá. Èmi àti ẹ à ní conversation on camera and behind camera. Èmi àti ẹ ò ní. But ó wá parọ́ mọ́ mi, kò ní dá fún gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé kí n má gbé family Bukky Jesse síta yẹn o. Ṣe mọye picture family mi tó ti gbé jáde? Ó gbé tèmi, ó gbé ti mọ́mì mi, ó gbé ti Liam, ó gbé ti bàbá Wùnmí. Ó wá lọ sí family house ní Ẹ̀pẹ́, ó lọ ṣe research, àbí bẹ́ẹ̀ kọ́? Ó sọ̀rọ̀ nípa great grandma mi, ó sọ̀rọ̀ nípa grandma mi, ó sọ̀rọ̀ nípa great grandpa mi. Ó tún wá kúrò ńbẹ̀, ó tún wá sọ̀rọ̀ tàwọn paternal side mi, ó tún gbé wá. At this point, anybody tí pọ́npọ́n bá gbà kó fara gbá ni. Ọmọ sàn yín ló kó pọ́npọ́n bá yín. Monica Osim, you are saying you are not related to Bukky Jesse. Are you not her brother, sister-in-law? Àkọ́bí ìyá ìṣẹ́yàwó àkọ́bí ìyá ẹ̀kọ́ níwọ ni. So ó dé bólúgbọ́n, olúgbọ́n mú mọ́ra ni. Ó dé bárẹ̀sà, ó mú mọ́ra. Ó dẹ̀ dé bọ̀rọ̀gùn ilé ìlà, ó mú mọ́ra. Tí Bukky Jesse dé bá yín nìyẹn. Ẹ̀sọ́ fàlájà òkó lọ máa jà rẹ̀ so. Kí bàbá ọmọ aláìgbọràn lọ tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Kálájà yín lọ má jà èso. Kí ìyá ọmọ aláìgbọràn kó lọ mú ọmọ àìgbọràn èso. Tèmi ló máa tí wá ló máa fi pìtàn, tí wá ló máa fi pìtàn. Àti dákẹ́ for we have been quiet for the past 7 months. Tí n bá wá ń bá àbúrò mi jà, máa ranjú mi kalẹ̀ báyìí kó bá mi pa ẹ́. Ṣe máa ranjú kalẹ̀ kó bá mi pa? Ìjọ tí wọ́n gbé ṣóò jáde tó dárúkọ gbogbo family member mi, ó ti bà ẹbí jẹ́. Tó o bá mọ̀, ó ti bà family jẹ́, ó ti forí family gbára wọn. As we are talking, as I'm talking right now, ó ti mú orí family tó ń tò tẹ́lẹ̀, ó ti pín gbogbo wọn. Ẹ wá ń sọ pé kí n má gbé family ẹ̀ síta. Màá gbé síta mọ̀nàkàì, and you can come for me. I dey kampe, I full ground. I dey kampe, I full ground. I'm not saying you should not seek justice. I'm not saying you should not talk about justice. Don't bully Wunmi. Don't bully Liam. You have no right to bully Wunmi. You have no right to bully Liam. You have no right to bully Iya Mohbad and Adura and Darosha. Kò sẹ́ni tó fún ẹ ní authorization yẹn. You are not authorized To do that. Get that in your fucking skull. Stop the bully. I am kicking against the bully of a widow. I'm kicking against the bully of a minor. I'm kicking against the bully of a grieving mother, grieving relatives. Their relative is still lying down there in the cold. He is not yet buried. They have a lot to deal with. So don't act to it. You can talk about justice. You can talk about his death. Kò kàn mí, but don't bully them to death. The case is still in court. Jẹ́ kí adájọ́ ṣe ìdájọ́. Don't bully them. I'm kicking against bully. So you now wrote, you look at what you put down. Look at what you put out there. You said they should go and call. They should call them and tell them. So they are so dumb, like your father Gilbert. Ọpọlọ wọn yòrò bí ọpọlọ Gilbert nínú kòtò. Wọn wá ní wọn ní go through due process. Kán tó wá kó handcuff sí Gilbert lọ́wọ́. Àwọn ogun ọ̀run kú ti kó handcuff sí Gilbert lọ́wọ́ níbi tó wà ń bẹ̀. Wọ́n ti sọ fún mi, àwọn ogun ọ̀run ti sọ fún mi lóru mọ́jú. Wọ́n ní kú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere, kú iṣẹ́ takuntakun tó ń ṣe. Gilbert àti gbé, wọ́n ti gbé wo, wọ́n gbéràn Gilbert wá wò mí báyìí. Mo rí tó de ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ lọ́wọ́. Ìyá rẹ̀ mi wà níbi tó ti ń ké, "Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́." Ìyá rẹ̀ mi wà níbi tó ń ké lọ́wọ́ nu kòtò. Orí ìkúnlẹ̀ gan lọ́dá ìyá rẹ̀ mi sí pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́. Gilbert ó ti rí jàtìjàtì rédèrèdè lórí nígbà tó gbérun ẹ̀ wá fún mi lóru mọ́jú lẹ́nu lórí burúkú. So ìwọ ò lè gba nǹkan tó ń dish ẹ́, Bukky, o ò lè gba nǹkan tó ń dish out ẹ́, o ò lè gbà. Ọjọ́ mélòó mo sì jáde fún ẹ tó ti fẹ́ ya wèrè sí gbòòrò? Aláyé, calm down now, calm down. Ó pọ̀ ńlẹ̀, mo ń bẹ́ mú step by step ní lọ́bí Wùnmí ẹ. Ó pọ̀ lẹ̀bọ̀ mi ní small size, mi ní, mo ní medium, mo ní large, extra large, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, times three, times four. Kò yí ẹ. Tó bá ṣe fẹ́ ni kò order, ó tún lè pre-order gan. Màá dẹ̀ ṣe delivery fún ẹ to your doorstep. For the past 7 months, you've been bullying this girl. She came out again crying. She's not even saying, "Don't kill me." She said, "You can kill me, but don't kill my son." You not think I'll be quiet? Gbogbo ẹni tó bá sọ pé bí mo ṣe gbèjà àbúrò mi yìí kò dáa, ogun lákàáyé ọ̀ṣìmọ̀lẹ̀ olómi ńlẹ́ fẹ̀jẹ̀wẹ̀ láṣọ ńlẹ́ fi mọ̀ kí mọ̀ bóra ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀ tọmọtọmọ. Ẹ gbà yẹn. Ṣolólórí burúkú ni ẹni ẹ ṣé mọ̀ pé bí Gilbert ṣe da sẹ̀lẹ́rú nìyẹn, bí Gilbert ṣe da sẹ̀lẹ́rú nìyẹn tó kówó sẹ̀lẹ̀ jẹ. Ṣé mọ̀ kán gbé Gilbert lọ sẹ́wọ̀n? Ṣé mọ̀ kán fi ọ́n gbé Gilbert lọ sẹ́wọ̀n ńgbà tó kówó sẹ̀lẹ̀ jẹ? Bó ṣe da sẹ̀lẹ́rú rẹ̀, ọpẹ́lọpẹ́ pé Ọlọ́run bá wa mú sọ́dọ̀, Ọlọ́run bá wa mú sọ́dọ̀, tó jẹ́ pé ká ní Gilbert lẹ́mìí gígùn jù bẹ́ẹ̀ lọ ni. Ah, Ọlọ́run jẹ́ ká bóyá nìkan tó máa jẹ́ Celestial máa wà lẹ́nu mọ́. Olórí burúkú, aláyé bàjẹ́. The worst you can do, come after me. Wo, máa bẹ́ẹ̀ ná tán bí owó. Bukky Jesse, máa bẹ́ẹ̀ ná tán bí owó, máa bẹ́ẹ̀ fọ́ bí aṣọ tẹ́ru ṣọmọ tẹ́ru, máa bẹ́ẹ̀ fọ́ bí tẹ́ru, máa bẹ́ẹ̀ ná tán bí owó. Ó dé bá wùn mí lénìí, ó lè dé bá mi lọ́la. Aburú ò ní kàn wá tọmọtọmọ. Mo máa bẹ́ẹ̀ ná tán bí owó. Àtijọ́ tẹ̀sẹ̀ wo mi wá, tó bá ṣe ń jáde, màmá jáde fún ẹ. Josi, òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe Josi, òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe ẹlẹ́yà ló máa bá bọ̀ bẹ̀ o. Òṣì ló ń ṣe. Àánú ẹ ló ṣe mí, àánú ẹ ló ṣe mí o, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn pé kó o bíbèjì kó tó bóra. Josi Alọ́ba, ṣé wọn kí wọ́n ló kó gbogbo eléyìí lẹ̀? Àtẹ̀yìn olórí burúkú tẹ̀ ń sọ pé mi mo kọ́kọ́ jáde. Ìyá Lọ́ládé ló kọ́kọ́ jáde níbi tó ti lọ sí Mohbad. Ìyá Lọ́ládé ló kọ́kọ́ jáde. Ìgbà tó wá sí Mohbad tán, ibi Ibi tí Ìyálọ́ládé ti jáde ń burial site, mo ti wá ń bí mọ́kẹ́, "Ah, mummy, ta lẹ́ni yìí? Ta lẹ́ni? Who is this woman?" Ni mummy ní, "Ah, boyfriend girlfriend Josi ni o, girlfriend Josi ni o." Wọ́n á ní, "Ah, girlfriend ẹ, kí ló wá kan girlfriend tó ń gbé tó sọ pé kán wo ibi tíyàwó ẹ̀ bá dé?" Josi tún wá délé, Josi tún wá ṣe interview. Tẹ́ ẹ̀ bá rántí, ẹ padà lọ wo fídíò yẹn sí ìgbà tèmi jáde lọ́dọ̀ Bridget, ẹ mummy Summer. Ẹ lọ wo time frame yẹn, ẹ lọ wo time frame tìyá Lọ́ládé, ẹ wá wo time frame Josi. What do you need? Can you go back upstairs, please? I'll be done shortly, okay? Go back upstairs. I don't want you guys down here. Go. What do you want? Do you want to pick something up? What do you want to pick?
Gummy.
No more gummy. You guys have had a lot of gummy today. Go and take chips. So, kí tó ṣẹ̀ wá jáde, tó bá yẹ pé àti ẹ̀ mọ̀ pé a máa bára wa ń bi ta bára. Kí ló dé? What is it? You want DNA? Go get court order. Àlàyé, ṣé wọ́n ń bá mi dì ẹ́ ni? Ẹ́ ọlọ́gọ skibidi, ọlọ́gọ bí ọ̀gọ́ skibidi táwọn ọmọ mi máa ń wò, ṣé wọ́n bá mi dì ẹ́ ni? Ṣé wọ́n ń dì ẹ́ ni? Ẹ́ ó dẹ̀ ń ṣẹlẹ́yà mọ́léyá, ó ń ṣòṣì bẹ̀rin aṣẹ́wó. Ẹ́ ìwọ jáde lọ́dọ̀ Bukky Jesse, ó ní tìjú o, wé ní tìjú, wé ní rórì rárá. Jòsí wé ní tìjú, wé ní rórì. Bukky Jesse tó gbàdúrà jáde pó lè ní Bukky Jesse tó bú ìyàwó ẹ, Bukky Jesse tó ń drag àwọn ọmọ ẹ, ó tún wá jáde lọ́dọ̀ that same blogger. Joshua fẹ́ kó tún fẹ́ kó máa bẹ́ẹ̀ drag Blessing ni. Ńgbà tó bá bẹ̀rẹ̀ sí ní drag Blessing sí, o ti gbàgbé pé Blessing wà nílé ọkọ. Ṣó ti gbàgbé pé wà nílé ọkọ? Àwọn ẹbí ọkọ, àwọn ọkọ, àwọn family ọkọ Blessing, wọ́n á tún máa bá Blessing pò wèrè. O tún fẹ́ lé Blessing lé ọkọ. Òun wẹ́ni kúnra ni. Àdúrà ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́, everybody ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́. O wá fẹ́ o fẹ́ rob Blessing so that Blessing á lè support ẹ. Ẹ ó ti ṣí, ó ti ṣí. Josi Alọ́ba, ó ti lulẹ̀, ó lulẹ̀, LP. Josi Alọ́ba, LP, LP, LP. Josi lulẹ̀, LP, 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 LP. Torí ìwọ ló kó wa síta bí ọmọ ọjọ́ 8. Ìwọ ló kó wa síta bí ọmọ ọjọ́ 8. Òbu ẹ, Ìyálọ́ládé, ìgbà tó kọ́kọ́ ṣe live kínní tó ń sọ̀rọ̀, ó pé òbu ẹ mọ́ra pé à má balẹ̀ mi jẹ́ kẹ́, má balẹ̀ mi jẹ́. Wùnmí, ìwọ náà ṣẹ̀ mí o, Wùnmí. Nígbà tó mọ̀ pé tí Jòsí bá ti ń ké, tó ti ń rẹ, sweet àti chewing-gum lẹ máa fi ń bribe ẹ̀. Nígbà tó mọ̀ pé sweet àti chewing-gum ni wà tí Mohbad máa ń rà fún tó máa fi yín lọ́rùn lẹ̀. Ìgbà tó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní rin yẹn, tó ti ń ké, wàá dẹ̀ ti wá sweet àti chewing-gum, wàá ti fi shock ẹ̀ lẹ́nu. So wàá ti fi shock ẹ̀ so that á máa rún yẹn, á máa jẹ́ ẹ́. Mi ì dẹ̀ tún blame ẹ náà. Téèyàn bá ra sweet àti chewing-gum títí tí fún ọmọ ṣe báwọn ọmọ tèmi náà ló ń ké yìí tí mo sọ pé ìjẹkújẹ tọ́jẹ ti pọ̀ jù. Jòsí má joyè oníjẹkújẹ ẹ. A mọ̀ pé wọ́n lọ bímọ lé. Àtìgbà tó ti bí Liam lé ló ti ń rẹ ẹsẹ̀ bí olòṣì babaláwo. Ó kàn ń rẹ ni, ó kàn ń rẹ ni. Wọ́n fún ẹ feeder, kò rún ẹ. Wọ́n fún ẹ sweet, kò rún ẹ. Wọ́n fún ẹ chewing-gum, kò rún ẹ. Àfìgbà tó kékékékéké tí gbogbo aládùúgbò mọ̀ pé wọ́n bímọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ lé ẹni. Ìgbà tí Wùnmí wà nú oyún náà, bó ṣe ń rẹṣẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ ń pacify ẹ pé òkè téèyàn bá lóyún lé ọmọ, bó ṣe máa ń ṣe èèyàn nìyẹn. Oyún tó nílé ẹ ló jẹ́ kí àwé máa mú ẹ, torí àwé yẹn dà ẹ́ láàmú gan-an. Gbà tí Wùnmí wà nú oyún, àwé yẹn mú ẹ gan-an. Sọ adẹ́wò pé tó bá bímọ tán, àwé yẹn máa fi ẹ́ lẹ̀. Ìgbà tó tún wá ṣe bímọ lé ẹ, ó wá bẹ̀rẹ̀ sí ní ya ayọ̀pọ̀n bímọ lé ẹ. Ó wá bẹ̀rẹ̀ sí ní má worry, Liam máa tó pọ́dún kan. Tí Liam bá ti pé ọdún 1, á rọ̀ lára ẹ̀ díẹ̀. Bó ṣe máa ń ṣèyàn nìyẹn. Ìgbà tẹ́mi náà lóyún lé àkọ́bí mi, bó ṣe ń rẹ nìyẹn. Ìgbà tí mo bímọ tán, Àkọ́bí mi ò rẹ mọ́. Àwa mọ bí tó ti rí tiẹ̀ gbé o. Tí Liam bá ti pé ọdún 1 nínú oṣù yìí, ó máa rọ̀ lára ẹ. Bó ṣe ń ṣèyàn nìyẹn. Tí ò bá wá rọ̀, àwa lọ́dọ̀ wọn alágbo. Àfi ká lọ́dọ̀ wọn alágbo kan fún wa lágbo àwe. Àwe ló ń dà ẹ́ láàmú tó fi rẹ̀ kí. Tó fi ń rẹṣẹ̀ kiri bí olòṣì babaláwo. Má wọrí, jẹ́ ká tó lo àgbo fún ẹ, jẹ́ kó di ọdún 1 Liam. Tí Liam bá wá ṣọdún kan tán tó ṣì ń rẹ́ kiri, àwa tẹsẹ̀ lè bọ̀ fún ẹ. À ní káwọn ìyá alágbo kán bá wa kí àgbo ìta máa gbé kaná láràárọ̀, wọ́n bá wa kì í fún ẹ. Ìta máa fi ṣe olómi tútù, wọ́n bá wa kì í fún ẹ. Ìta máa fọtí ṣe, wọ́n ní bákùsù ló láìkì jù. Àgbo tá máa kì sínú bákùsù fún ẹ, àgbo àwe tá máa kì sínú bákùsù fún ẹ, àṣẹ yẹn náà. Tó bá ṣe ń mu ti gbígbóná torí iná, tó ń mu ti olómi tútù, tó ń mu tọlọ́tì bákùsù tó jẹ́ favourite ẹ, mo mọ̀ kẹ́kọ̀ọ́ tó mu mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ààrẹ àárọ̀. Ọ̀tọ̀ lẹni tó lóyún lé, ṣe bá ọmọ tó kéré jù nú ẹbí yín ló yẹ káwé máa mú. Ọ̀tọ̀ lẹni táwé mú ká kùlù fún ẹ láyé. Ìwọ ló gbé wa síta bí ọmọ ọjọ́ 8. Màá dẹ̀ fún ẹ jẹ, Jòsí, màá fún ẹ jẹ. Aláìníròrì àgbàlagbà aláì ọ̀nà Yorùbá alágbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ. Ìwọ wọṣọ tó àdúrà wọ̀. Ìwọ tó gbé fídíò yẹn jáde, á dáa fún ẹ. Ẹ wo aṣọ tó wà lọ́rùn àdúrà, ẹ wo aṣọ tó wà lọ́rùn àdúrà, ẹ wá wo aṣọ tó wà lọ́rùn Jòsí. Ìwọ wá ń sọ pé size kan náà ni wà tí ìmọ́lẹ̀ ń lò. Oní size kan náà lẹ́nu ibo lẹ ti jọ ń lo size kan náà? Kì í ṣe tẹ́lẹ̀. Èjìká ní ṣọ́ọ̀bù ló kó wọn fún. Èjìká ní ṣọ́ọ̀bù kan ló bẹ gé sí size ẹ. Èjìká ní ṣọ́ọ̀bù ló bẹ gé aṣọ yẹn sí size ẹ náà. Irọ́ pa ẹ́. The same size kill you there. You took those clothes to èjìká ní shop to cut them for you. Ọmọ tó wá ń torí ẹ̀ gé aṣọ ẹ̀ sí size, ọmọ yẹn sùn síbi tó sùn sí. Mo promise àná mi, má bínú. Tó bá yẹ pé mo mọ gbogbo ìgbà tó ń bully ẹni, tí mo mọ ìgbà tí Jòsí ń frustrate ẹni, màá jáde tán, màá jáde tán, wàá sì wà pẹ̀lú wa báyìí. Ọlọ́run á bá mi tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Ṣùgbọ́n mi lè jáde tán gbà yẹn. Ṣó wá rí ẹyọ kan ṣoṣo, ẹyọ kan ṣoṣo, àràbà olú ọmọ, ọ̀kan ṣoṣo tí ò ní pé méjì, òkìkí ọlá mi, Liam. Orúkọ tẹ̀mí fún ẹ̀ ń sìn ní òkìkí ọlá. Ọmọ́wùnmí, bá mi máa tẹ orúkọ yẹn mọ́ lórí. Tí n bá máa pè ẹ́ sìn mi ò, Liam òkìkí ọlá ni máa pè ẹ́. Sórí òkìkí ọlá kan ṣo tó wá filẹ̀ fún wa yẹn, sórí òkìkí ọlá kan ṣo tó filẹ̀ fún wa yẹn, àní jẹ́ kán bá wa pamọ́ ẹ lọ́wọ́. Ikú ò ní pamọ́ lọ́wọ́, àrùn ò ní pamọ́ wa lọ́wọ́. Ìyá ẹ̀ tó dẹ̀ wá filẹ̀, àní jẹ́ kán bá wa lù pa.